Kí ló wá fọ?
Tí ò bá dá nínú ọdún fọ́fọ́ o.
Àkọ́tà ń gbọ́n ta nìyẹn pé ẹ̀ ló ṣe papọ̀ mọ́.
Ẹ máa gbọ́.
Now.
Gbogbo tí bá sọ mílíọ̀nù, I'm telling you the truth.
Bó ṣe rí ni.
Tí ò ní nǹkan kan nú. Gbogbo ọ̀rẹ́ tí mo ti ń bá rìn láyé, ẹni tí mo nífẹ̀ẹ́ jù láyé bí Yínká mi ti rí.
Yínká Quadri.
Olódùmarè. Bọ̀ nígbà míì, ẹni tó mú èèyàn mọ èèyàn kan, ẹ̀ tó jọ wá close ju ẹni tẹ́jọ mọ́ra yín lọ, ta ló máa wá jẹ́ olórí?
Gbà mí.
Pé àlẹ́ a gbọ́dọ̀ ní olórí, ká ní Akọ̀wé.
Akọ̀wé.
Níwájú Ọlọ́run bá àti èèyàn, first minute, second meeting, and Yínká wasn't there.
Yínká Quadri sí ń bẹ̀.
Èmi lèmi raise point, ẹ jẹ́ ká mú Yínká kó ṣe leader wa, kó máa lead Ọdúnfá Nation. Omi la tẹ̀ka tó tẹ̀yàn rìn.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mú Razak Àjàó.
Tẹjọ kọ́kọ́ sọ̀rọ̀ àwọn ọjọ́.
Tájọ wà ní Èbúté Mẹ́ta. Mo ò mú Láòdé, mo ò dẹ̀ mú Muyideen Àròmí rẹ̀. Mo ò dẹ̀ sọ pé ẹ jẹ́ kí n ṣe leader. It's not even possible, it doesn't speak kò.
Ẹ fara yín lẹ̀.
Mi fara mi lẹ̀ pé in absentia èèyàn lè dìbò fún yàn náà. Mo ṣe dárúkọ ẹ, ẹnì kan á dáhùn pé wáyà tó yẹ jẹ́ pé Yínká. Mo ní kí ló fa ọ̀rọ̀ tó béèrè yẹn? Ah. Ó lẹ́yìn tí ò bá mọ nǹkan ṣe tó wọn ò lè gbà kó lead wọn. Àmọ́ ní ìgbéraga ní tó
Tí ò bá mọ nǹkan ṣe tó òun.
Òun ò lè jẹ́ kó lead òun.
Ta ló ń bínú gbà náà lọ́hùn?
Nígbọ́.
Ta ló ń bínú? Ta ni wọ́n bí nínú?
Mo mọ̀ pé òun náà, ó ṣeé ṣe kóun náà bínú, ṣùgbọ́n mi bínú.
Ẹ bínú.
Ah, èmi ò like irọ́, mi lè put am born Scorpio, I don't.
Ṣé ló wá díjà lẹ̀ ní àbúgbò?
Láyé.
Àbípò?
Láyé.
Àbọ́lá.
Àwọn tí wọ́n takò orúkọ yẹn, wọn ò bá wa dúró pẹ̀lú Ọ̀dọ̀fà Caucus.
Wọ́n bínú lọ ni.
Yes. Kí ọjọ́ rẹ mi kó máa fẹ́ ẹnìkan, kẹ́nìkan wá rí advice mi pé ìyàwó ẹ̀ yẹn, pé nítorí pé àjọ máa ń ṣe nǹkan àfi ìtara wa, kí n wá máa fẹ́. Kí ló máa rò sí mi? Kí ni mo ṣe yẹn?
A jẹ́ pé èyí tí ń fẹ́ ẹnìkan nínú ẹgbẹ́ already.
Are you getting me?
Ó yé mi díẹ̀ díẹ̀ sà.
Mo kàn béèrè ní.
Ẹ̀kọ́ ọ̀dàlẹ́nu.
Ọ̀dàlẹ̀ nìyẹn.
Ọ̀dàlẹ̀ nù.
So ìyẹn mo sọ pé ẹṣin ò gbọdọ̀ ju oko abẹ́.
Abẹ́.
Ọ̀rẹ́ lọ̀rẹ́ máa máa jẹ́. Ìyàwó ọ̀rẹ́ ìyàwó mi ò gbọdọ̀ wùn mí dípò tí ìyàwó ọ̀rẹ́ máa wùn mí. Ó ṣe láti wùn mí. Ìlú àdúrà àwọn obìnrin tó ló wà ní títì.
Ọ̀pọ̀.
Tẹ́ pé tó bá pé 10, wàá sì rí mẹ́ta tó máa ní ẹ jẹ́ kí n máa lọ rò nọ́sà abẹ́wọ̀n ṣá.
Bàbá, ṣé ọ́sà wa lélẹ̀ àbí ó ní kinní kan tìbílẹ̀ nínú àbọ̀wáyé wà ń bẹ̀ ni?
Ẹ sà máa lò like almost 6-7 years lórí ààrẹ tá à ń sọ yìí.
Ọdún 7.
Tí n bá máa bì títí títí tí màá máa bí ẹ̀jẹ̀ ni.
Ah.
For good 7 months, orí ìjókòó ni mo ti ń kírun. So ẹ̀kọ́ náà máa wá fọ́ fún mi báyìí.
Fọdún 7.
Fún odindi. It was a terrible period.
Sẹ́yìn stubborn lóòótọ́ ni?
Bàbá, mo stọ̀ ọ́. Kí ló ṣe yín?
Ẹ kẹ́sẹ̀ ní abẹ́ mọ̀ ń pa ẹ̀ gángan.
Mo mọ̀ pa ẹ̀ báwo mo kọ́ ni, kò ń ṣe pé báyà dẹ̀ ń ṣe.
Àwọn tẹ́ ń jí nǹkan kò rọrùn bá.
Gbà kí màmá mi tó kú láyé, ọmọ 13 màmá mi bí náà, á dẹ̀ ṣẹ́kù mẹ́ta lójú ẹ̀mí ẹ̀.
13?
Yes.
13.
Bẹ́ẹ̀ ni.
Ó wá kù mẹ́ta péré.
Okùn mẹ́ta. Èmi nìkan ni surviving twins now.
Bó o láàrin ẹ̀yin àti Alhaji Yinka Quadri lónìí? Alhamdulillahi.
Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́wọ́.
Alhamdulillahi.
Ọjọ́ tí a bí ni bá wa sá.
Wàláhi.
Ọjọ́ tó ń bí wa sáyé, àwọn méjì tó bí wa, wọn lè sọ wípé bó ṣe máa rí nìyí.
Wàláhi.
Ìyá wà nínú pé mi mọ̀ bóyá ayé ló máa já sàbọ̀run.
Allah akbar. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Bàbá fúnra rẹ̀ gan ń pòyò lọ ń bọ̀ pé Ọlọ́run jẹ́ kí tí òun kò ṣe kíní kó lọ rè.
Gbọ́ Allah akbar.
Àwa dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn méjì.
Alhamdulillahi.
Mo dúpẹ́ kọ́lọ́n kó bá mi kẹ́ wọn, kó bá mi gẹ̀ wọn, kó bá mi tẹ́ wọn sáfẹ́rẹ́.
Allahumma
Tó bá sọ pé òbí tó di kọ́ ni wọ́n.
Àwọn méjèèjì.
Àwọn méjì.
Àtìyá àti bàbá.
Àti àti bàbá ni òun. Èmi lè sọ pé báyìí ni mo nífẹ̀ẹ́ jù ní wọn.
Alhamdulillah. Ah, èmi náà dúpẹ́ tèmi náà.
Kò ṣeé sọ fún Kò ṣeé sọ mi ìmẹ́tí mo lè fi sọ. Yeah.
Pé yé ntẹ̀lé bàbá mi lọ, ọ̀rọ̀ mi kọ́.
Irọ́, irọ́.
Méjèèjì ni.
Méjèèjì ni.
Nígbà tí ọba aláàbí akára pé àtìyá àti bàbá ẹ̀yin ò dákun yàn nípọ̀nsìn, méjì náà lẹ mú ní ní bàádà.
Ah, méjèèjì. Méjèèjì ni.
Àwọn ọmọ tó máa ń wà láàrin ìkọ́lé wà láàrin ìyá kó lóun fẹ́ gbọ́ tí bàbá, kí ni ìmọ̀ràn yín ká tó tẹ̀síwájú dáadáa?
Ṣe rí ọmọ tó bá yan ìyá tó lóun fẹ́ gbọ́ ti bàbá, lákọ̀ọ́kọ́, Ọ̀nà méjì ló pín sí.
Ẹ ṣáà wò.
Ó ṣeé ṣe kí bàbá ẹ̀ má dóní dúró bàbá fún ọmọ táwọn yìí.
Kì í ṣe bàbá dáadáa.
Ṣó ti yé yín? Ìkànnì yẹn. Tó bá lọ jẹ́ pé ìdàkejì, pé bóyá àbí láàárín bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ ni wàhálà wà, tóun wá rèrè pé nítorí pé òun nífẹ̀ẹ́ ìyá òun, bàbá òun ń ṣe èèyàn lọ́dọ̀ òun, á jẹ́ pé ó ń béèrè iná lọ́wọ́ Ọlọ́run ni. Torí pé níjọ́ tí àti bàbá àti ìyá tó máa pàdé ara wọn, ìwọ ọmọ tá à ń sọ yìí ò sí mẹ́jọ náà.
àtìyá
Ìjà tó wà láàárín ìyá àti bàbá ẹ̀ kò kàn ẹ́ rárá.
Rárá.
Kò ra ẹ lọ́wọ́, kò ra ẹ lẹ́sẹ̀. Tí ìyá ẹ bá pẹ̀, tó bá ní orí tí bàbá ẹ ṣe, màmí, ẹ máa ní sùúrù ni o. Ẹ ní sùúrù gidi gan ni. Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ jẹ́ máa ń bára yín sọ̀rọ̀ tẹ́
ẹ ṣe ń bára yín sọ káwa tó dé.
Sùúrù kan ṣáà lẹ́jọ́ fi ṣe kó tó di pé bí mi sáyé. Sùúrù yẹn náà ni kí ẹni bó dẹ̀ ṣe bàbá náà ló pè ẹni máa dàdí ṣìbọ́kùnrin nìyí. Ọgbọ́n tẹ́ ẹ lò tẹ́ fi gbàrú kò ní ara màmí tí irú mi fi wáyé, ọgbọ́n yẹn náà lè máa lò.
Lè máa lò fún wọn.
Lè máa lò fún wọn. Àmọ́ tọ́mọ bá ti ń lọ side bàbá àbí tó lọ side ìyá, kò sí eléyìí ń bẹ̀. Kò sí.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kó ṣe pẹ̀lẹ́ o, àwọ̀láì, kó ṣe pẹ̀lẹ́, kó ṣe pẹ̀lẹ́.
Bàbá, àwọn ṣiṣẹ́ tíátà, iṣẹ́ sinimá àti eré orí ìtàgé, tó ní wọ́n pé gbogbo ẹ̀ lẹ́yìn kó gbogbo ẹ̀ lẹ́rìn, bó ló ṣe bẹ̀rẹ̀? Ẹnìkan ló ṣe ládùúgbò ni, bàbá ló ń ṣe ni, àbí ìyá ló ní ó yá wàá mọ wọlé mi ṣe ń ṣe?
Ẹ ṣe lótú bẹ́ẹ̀ ṣe wù mí. Nínú gbogbo ẹbí Táíwò látòkè délẹ̀, gbogbo ẹbí Táíwò, torí pé ìdílé tí mo ti jáde, ìdílé ìbejì ni.
Ẹni ìbejì dáadáa ń bẹ.
Forefather mi lọ́hùn Táíwò ni, èyí tó tẹ̀lé Táíwò ni, èyí tó bí mi sáyé Táíwò ni. Ìyá mi bí ìbejì ní ẹ̀mẹrin. I'm the last set.
Bàbá ṣe wá bíbejì?
Bàbá mi bí ìbejì ní ẹ̀mẹrin, ìyá mi kan ṣo náà ló bí. Èmi ni last set, èmi ni the last born, last last twins.
Nínú ẹbí yẹn.
Nínú ìran bàbá mi. Àwọn gbogbo táwọn ọmọbìnrin wá, àwọn obìnrin tí wọ́n bá tún lọ ilé ọkọ wọn, tún bí ìbejì ńbẹ̀ náà ni.
Bàbá, mo ń sẹ́yìn náà ti wá bíbejì.
Àwọn ọmọ mi ló kù tó máa bí yẹn.
Ah, mo rò pé bí a bá tún rọ́gbọ́n ọmọ kékeré kan dá bí 25 years àbí ọmọ ọbí ọmọ ọdún kékeré kí.
Tó bá wà yẹn, tó bá wà ní àkọọ́lẹ̀.
Tó bá wà ní àkọsílẹ̀.
Tó bá wà ní àkọọ́lẹ̀, èèyàn lè yọ. Bẹ́ẹ̀ ni, kádàrá ò lábùyẹ̀, bá ti wáyé pàmárì la máa rí.
Àwọn ẹgbẹ́ bíbejì.
Ẹ gbọ́ tí mo sọ fún yín, tó bá ṣe pé mo bí, ó máa wù mí, ṣùgbọ́n mi ò tí ì bí. At my age nsìn, I didn't have me ní plan fún.
Ah, ẹ mọ̀ jẹ́ ìṣàdúrà torí mẹ́rin pé pẹ̀lú ògbọ́n lọ ẹbí àwọn ìṣẹ̀lẹ̀ ìbí Àmì, ẹ dákun, ẹ bá ń tọrọ, ẹ dákun, torí bàbá òní àyájọ́ ńlá ló jẹ́ nínú ayé tèmi.
ẹbí kọ́kọ́ tọrọ ẹ̀ fún wọn. Alhamdulilayi.
Ẹ wá bá ń bí Ọlọ́run pé kọ́lọ́ ń ṣe fún mi.
Ọlọ́run á ṣe.
Mo fẹ́ mọ jẹ́ àjídé bàbá àbèjì.
Lágbára Ọlọ́run á ṣe lágbára Olódùmarè, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Ẹ bá ń tọrọ ẹ bẹ́ẹ̀. Allahumma Allahumma
Ọlọ́run ní àwọn ìbejì tó bá bẹ́ẹ̀ kan tó máa láàánú.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àmín Ọlọ́run.
Gbogbo ọ̀tọ̀ ní kíyàn bímọ, ọ̀tọ̀ ní kí ọmọ ní àánú òbí.
Allah.
Ṣẹ́dá àánú òbí tá à ń sọ yìí, òbí máa tọrọ àánú lórí àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni o. Èmi ni mo bí ọmọ, ó ti dandan kó ṣe báyìí fún mi. Irọ́ o, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Wàá tọrọ àánú lọ́wọ́ Ọlọ́run, wọ Ọlọ́run, àwọn ọmọ tó fún mi yìí, lójú mi, lẹ́yìn mi, lọ́jọ́ alẹ́ mi, bá mi gbin àánú mi sínú omi ara wọn, sínú ẹyinjú wọn, sínú ẹ̀jẹ̀ wọn, sínú iṣan ara wọn, jẹ́ kí wọ́n ní àánú mi, kí wọ́n tọ́jú mi lọ́jọ́ alẹ́.
Allah. Allah.
Ó máa bẹ́ lọ́run débẹ̀ ni o.
Iṣẹ́ ńlá ni.
Ah, tó ìyàwó tó ọmọ ẹ lọ pàdé, tó bá lọ jẹ́ pé ọ̀dájú ọmọ kirió, àbọ̀kọ tó lọ pàdé náà jẹ́ tí wọ́n ti ẹ̀fẹ́ rẹ́ nìkankan, bá lè fẹ́ ṣe. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àdúrà mi sọ́lọ́run bá ní pé tá a bá ti ń gbìyànjú pé báyìí mo ṣe fẹ́ kọjú alẹ́ mi kó rí, ká bẹ́ lọ́run bá bẹ́ẹ̀, Ọlọ́run bá bẹ́ẹ̀ pé Ọlọ́run bá jọ bí mo ṣe fẹ́ kọjú alẹ́ mi rí ni, má jẹ́ kí ojú mi rí ààrẹ, yálà ládàá ìyàwó ni, yálà lọ́dọ̀ ọmọ tí mo bí ni, yálà lọ́dọ̀ ẹbí ni.
Àmín. Lẹ́nu iṣẹ́ pàpà kámọ́ rí.
Lẹ́nu iṣẹ́ pàápàá, ògbóni mi kan, mi ní dárúkọ wọn, age of 91 years old, ó kàn èdè gbéra, Kó lè kó dẹ̀ decide pé wò jẹ́ kí n máa lọ sọ́dọ̀ àwọn tó bí mi.
Ó padà sílé.
Ẹ rẹ̀ gbé taxi tó ní ilé tí Ọlọ́run bá kẹ́ gidi. Nígbà tó padà dénú ìlú yẹn, gbogbo ẹbí ló tẹ́ ọgbà ní old age ẹ̀, nítorí pé ó ti ṣe dáadáa sínú ẹbí yẹn nígbà tó young.
Láàárọ̀ ọjọ́.
Àti ilé ìyá àti ilé bàbá, gbogbo ẹbí ni mo sọ, wọ́n gba bàbá yìí mọ́ra débi tẹ́ pé in fact àwọn ọmọ ẹ fẹ́ lè máa wò kọ́ máa pé ha, so bí wà bàbá àwọn ṣe dáa tó ní Ọlọ́run tó wá ṣe, Ọlọ́run wá fún bàbá táwọn iná ọmọ àwọn ọmọ alálùbáríkà tí wọ́n tọ́jú bàbá yẹn lọ́jọ́ alẹ́.
Tó lè léyìí.
Irú nǹkan tí mo tọrọ lọ́wọ́ Ọlọ́run nìyẹn.
Ilé ìlú náà tọrọ Ọlọ́run ṣàṣe fún mi.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún mi.
Àti gbogbo àwọn tó ń wò mí náà.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tẹ́ jẹ́ amóhùnmú àwòrán àtẹ tó ń gbóhùn sílẹ̀ náà, àdúrà tá à ń ṣe àbá yìí náà lágbá lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń Allahumma àmín.
Àtẹ tó ní ilé iṣẹ́ tó dá ilé iṣẹ́ sílẹ̀, AK Media, ilé iṣẹ́ náà á gbòòrò jù báyìí lọ láṣẹ Olódùmarè.
Àmín. Allahumma àmín.
So gbogbo nǹkan láyé tó bá yá, tó bá yá yá bí yá aláwò yá àyàsẹ̀ láti follow ẹ̀ ni o.
Tẹ̀lé láti fàyà Làtífù.
Yes.
Fàyà àyàsẹ̀ náà sí.
Ó ń láti tẹ̀lé ní iṣẹ́ tá à ń ṣe, tẹ́ wo iṣẹ́ tíátà yìí, ẹni tó lọ́n bá bá ṣe ni náà. Kí la mọ̀ act? Ẹ sọ fún mi náà, kí la mọ̀ act gangan táwọn kan tí act ìlú ẹ̀ rí?
Wọ́n ti ní à ń ṣeré.
Ṣó ti eré À ń parọ́.
Ọlọ́run sọ wọ́n sọ lọ́lá.
Ọlọ́run á mú inú rọ́wà yẹn, ó wá bẹ̀ sí ní mú òótọ́ fi hàn fáwọn èèyàn. Àwa dèèyàn pàtàkì lójú ọmọ aráyé. Ṣèyàn pàtàkì tá jẹ́ iṣẹ́ afẹ́ kó kó sí wa lórí ni, kò gbọ́dọ̀ kó sí wa lórí, ká máa wò pé bá a ti jẹ́ kankan.
Ògògó níbí, ògògó lọ́hùn-ún.
We are not àjẹ́ nada. Ọlọ́run tó sọ fún àwọn èèyàn pé kán rí ẹ, kán máa kó o jáde dúnú fún ọ, kán máa yìn ẹ́, kán máa kò ná náà bá ẹ ní kankan within a seconds láti sọ pé dà kò burú, ayé ò tó rí ẹ mọ́.
Allah akbar.
Ẹni tọ́nà bá ṣe kó ṣe mẹ̀dọ̀ nínà.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kó ṣe pẹ̀lẹ́ o.
Bàbá yìí tẹ́ wá sọ yìí, à ń bọ̀ ló bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n stardom Ògògó tèmi, at least tèmi gan tẹ̀ ti gbọ́njúmọ̀, yóò mọ̀ tí wọ́n fẹ́ tó bí 40 ọdún. Báwo lè ṣe wá manage ẹ̀ 40 years of stardom? Mo bu bẹ́ẹ̀ ni o, mo bu ní o.
Ẹ ṣe, ẹ ṣe ṣẹ́rí máa ń sọ kankan, mi ò ní ẹnì kankan lẹ́yìn Ọlọ́run Ọba. Bí mo ṣe nífẹ̀ẹ́ àwọn òbí mi ní kékeré, bẹ́ẹ̀ làwọn òbí mi fẹ́ mi. Màmá mi máa ń ṣe àdúrà kan, àmì kò yé mi nígbà tó máa ń ṣe é. Every morning ló máa jí tó máa ṣe àdúrà fún mi pé tó wọn lọ́mọ tó ń bí ọmọ lókìkí ni, pé wọ́n lọ́hùn à òkìkí oríṣiríṣi ló wà. Àbẹ́yàn bá ń jalè náà tí wọ́n ń parí ọlọ́tún lọ́sì tó ń jẹ́ jájájá, òkìkí ni. Wọ́n náà mi ń tọrọ orú eléyìí, omi ń tọrọ ohun tí mo wí yìí, mi mọ ohun tó máa jẹ́ o, ṣùgbọ́n bá mi jẹ́ kí ó máa dárúkọ mi tó mọ bóyá máa ń ṣe àdúrà ẹ̀ nìyẹn o. Ìyá mi ò sílẹ̀ wà nípò tó báyìí.
Tó báyìí.
Bìlá ilẹ̀ sílẹ̀ wà.
Wọ́n yan irú òkìkí tó fẹ́.
Olódùmarè.
Wọ́n yan.
Ọlọ́run. Gbà kí màmá mi tó kú láyé, ọmọ 13 màmá mi bí náà, adé ṣẹ́kù mẹ́ta lójú ẹ̀mí ẹ̀.
13.
Yes.
13.
Bẹ́ẹ̀ ni.
Ó wá kù mẹ́ta péré.
Okùn mẹ́ta. Èmi nìkan ni surviving twins now. Èmi nìkan ni mo survive gbogbo ìbejì tí màmá mi bí.
Àwọn bèjì bèjì Bèjì.
Wọn lọ. Ó máa ń sọ pé gbogbo dáadáa tí àwọn yìí ò lè dúró ṣe, jẹ́ kí lágbájá ṣe é. Tí mo tún wá lọ jẹ́ ìfanú ẹ̀, so máa ń ṣe àdúrà ẹ̀, ó máa ń ṣe, ó máa ń ṣe Yes, ìfanú ìyá.
Ìfanú ìyá. Àbí kẹ́yìn kan nù.
Àti yes, àti bàbá àti mi, ìyá mi, èmi ní ìfanú bẹ̀. Kí Ọlọ́run bá láǹjù lọ, àní kó tó bá mi kẹ́ wọn, kó bá mi gẹ́
Wọ́n ṣàbà ń kẹ́ àmì náà lọ à ń kẹ́ ọ̀la.
Kó bá mi kẹ́ wọn, kó bá mi gẹ́ wọn. Bàbá mi ti kò ibi tí bàbá mi gbé kò ká nǹkan kan kún láyé ẹ̀. Ó ti múyàn nínú ẹbí báyìí rí pé lágbájá, irú wàhálà tó ń fà, tó ṣe nǹkan tó kẹrù tó gbalé ìyá ẹ̀ lọ yìí, ó dà kó burú. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni o. Ó ní ó yá, lọ kó ẹrù ẹ padà nílé ìyá ẹ̀ tó kó lọ yẹn. Ó yá, lọ sílẹ̀ sílé nílé mi lọ́hùn, lọ mú ibi tó bá wùn ẹ́ ń bẹ̀ kó máa lọ síbẹ̀.
Kúrò ní abẹ́ ìyá rẹ̀.
Ìjà kan ló ṣẹlẹ̀ nínú gàlọ́dún náà lọ́hùn. Gbogbo nǹkan èèyàn máa máa rántí.
A máa wá.
Ó máa máa wá Ṣe understand?
lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
So Kò sí nǹkan tá a mú ayé, gbogbo ẹ̀dá tó bá mi rìn tá a jíjọ ń ṣe, mi ní fún mi ní percentage, ṣùgbọ́n mo mọ̀ pé none of them tó lè fún mi not less than 80 something.
Ẹni yìí, gbogbo ọ̀rọ̀ àwọn àlẹ́ṣì táwọn ní kan rètí.
Wọn sì ń bí.
Àwọn sọ̀tẹ́ àlí.
Ẹlẹ́dàá wọn wà pẹ̀lú mi bí.
Délé Ògúndípẹ̀.
Ọlọ́run bá a tún bá mi gbé wọn ga, gbogbo wọn látòkè nílẹ̀, nítorí pé gbogbo wọn náà ṣòótọ́ pẹ̀lú mi.
Alhamdulillahi.
Ọ̀tọ̀ ni kò lọ́mọ lọ́dọ̀, ọ̀tọ̀ ni kí wọ́n ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Wọn lè ṣáà máa ní mistake kọ̀ọ̀kan lọ́dọ̀ mi. Èmi náà ṣàì máa ní mistake kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn tí mi ní kàkún. Ọ̀gá tó kọ́ mi ṣe àwọ̀ Adémọ́lá Fábùnmi, bàbá, ibikíbi tẹ́ bá wà, gbé kó máa jẹ́ mo ṣe fìlà fún yín.
Èmi náà kí wọn.
Ẹ sà, baba is an Ifa priest, babaláwo to the core ni.
Lẹ́kọ̀ọ́ bí àbí nílàró?
Ní Èkó ń bí, Èkó ń bí báyìí.
Lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà?
Bẹ́ẹ̀ ni, abẹ́ ni mo ti kọ́kọ́ kọ́ kó tó pé mo dé abẹ́ tí wọ́n. 1974 ni mo bẹ̀rẹ̀ eré tíátà nínú ilé ibi tá à ń gbé.
74?
74.
Ọdún 51.
Yes, I was 15 years old then.
Ọmọ ọdún kan mo wà ń gbà náà.
Allahu Akbar.
Allahu Akbar.
So wọ́n ń ṣe àjọ ń ṣe pọ̀ náà ń bẹ̀ lọ́rọ́ rábàrábà náà ṣe máa ogún ọmọdé ò ní ṣeré fógún ọdún. Nígbà tó yẹ, ọgbà àwọn tá a jọ ń ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́ran wà nù wọn, ètò kàwé náà wà nù wọn. Ìgbà tó yá, oníkálukú wọn bẹ̀ sí ní Ọlọ́run bá ti kádàrá bẹ́ẹ̀ tí máa ń kọjá ní street ibi tí ọ̀gá mi ti ń ṣe rìhásà fún àwọn ọmọọṣẹ́ Tí wọ́n kó jọ ńgbà náà.
tí wọ́n kó jọ ńgbà náà lọ́hùn.
I'm so good in oríkì orílẹ̀.
Chanting.
Kò máa ń sọ̀rìn ni wọ́n á díjọ́ kọjá bá pè mí pé, "Ah, Táíwá, ṣé bẹ́ẹ̀ náà ló mọ oríkì?" Mo ní àmọ́ ní mo bá nílé ni o, pé kì í ṣe pé mo á mọ̀ jù náà o, pé ẹni tó mọ oríkì tán àṣẹ òpè méjì o, ó dàbí ẹni tó ń wó oògùn káàkiri ni.
Bàbá, bàbá.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Ẹ́?
Ẹni tó bá mọ oríkì tán.
Aṣọ ò lè pé méjì.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, ó dàbí ẹni tó ń wó oògùn káàkiri ni. Tẹ bá ti rí ẹ, aṣọ ẹ máa pọ́n ni.
Yóò mọ fún wa káàkiri ni.
Wọ́n á wá kiri ni, kò ní ráyè ṣiṣẹ́, kò ní ráyè ṣe anything. So aṣọ ru wọn, táṣọ bá pé méjì gidi gan-an, tó bá wọ̀ ọ́, kò ní á dàbí ìgbà téèyàn pàdé alámòdì lọ́nà ni. Gbogbo kí n tá a bá mọ̀ láyé, kọ́lọ̀ kan bá fa àlùbáríkà sí.
Ó Àlùbáríkà sí i.
So wọ́n á fẹ́ ṣeré kan ní ọdún náà lọ́wọ́ bá ní mo lè fẹ́ ṣe báyìí bàbá yìí, ọmọ tó máa ń ṣe akígbe ọba lẹ́yìn mi nìyí, ṣó lè bá mi fún ní oríkì báyìí báyìí báyìí?
Nǹkan tí ó wù.
N bá dẹ̀ pọ̀, n bá pọ̀ mọ́dé, mo ní kó mú ìwà máa fún lóríkì, like, ok, ìjòyè mi lè fẹ́ lò sà, wọ́n ní ìjòyè báyìí. Ok, mo create oríkì fáwọn ìjòyè yẹn ní méjì méjì.
Lọ́tọ̀.
Ìdílé ìyá, ìdílé bàbá. So ìjòyè mẹ́rin náà ní, that is eight oríkì mo fún un. Then ọba yẹn gangan gangan, ọba Olówù ni. So máa koríkì Òwu yẹn fún.
Owó òdùrú.
Abóró gbìmọ̀. So mo koríkì o, mo ní mo fún ẹ ní ọ̀sẹ̀ kan, tó bá ti mọ̀, màá tó fún ẹ ní mi.
Bàbá, ká tó lọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìròyìn ń ṣe kó tó dìgbà náà?
Automobile mechanic ni mo ń ṣe.
Mọkálíìkì.
Bẹ́ẹ̀ ni, ní under Lagos State Water Corporation. Mo ti wà ń bẹ̀ láti 1981. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillahi.
Mo dẹ̀ retire ní 1994.
Ẹ tiẹ̀ ṣiṣẹ́ ìjọba tẹ Pension wa ń kọ́ àbí gratuity?
Mo ṣe dáadáa. Mo gba gratuity mi kí n tó kó ń bẹ̀.
Ẹ tẹ́wọ́ gbà nǹkan yín.
Mo bìlá ilẹ̀ sí, wọ́n sanwó mi sí Èkó Hotel. Èmi náà mo lọ present check mi fún ara mi.
Ah ah, àdúpẹ́.
Bí mo ṣe ń sọ lọ́lọ́ yìí, àwọn tá a sì jọ jẹ́ set tínú wọn bá kú, àbáwọn tán dé lẹ́yìn wa, àbáwọn tán dé ní fẹ́rẹ́fẹ́ ìgbà tí mo fẹ́ kú, bí mo ṣe ń sọ ẹ̀, wọ́n á máa buttress fat ẹ̀ pé Staff wà ní lóòótọ́.
Ah, Ògògó. Nígbà tí a wá fún bàbá Ifá.
So mo ṣáà fún ọmọ yẹn ní kíní, mo ní mo fún ẹ lọ́sẹ̀ kan, kò lọ mọ kíní, tó bá ti mọ̀, máa fún ẹ ní mi. Wọ́n lè fẹ́ lọ stage. That was 1980, 81 or 82 as I think, ní Good Friday ní National Museum l'Ékòó. Gba tí mo débẹ̀, ọmọ yẹn ṣe kò wá dàbí.
Kò dàbí.
Mo láti mo bẹ́ẹ̀ yẹn kọ́.
Kò dàbí.
Báyìí mo ní bó ṣe máa ṣe ni. Ọba tó tó mo lẹ́mi ọ̀pọ̀ orí ọba, mo súnmọ́ ọba, mo jìnnà sọ́ba, mo rìn sọ. Mo ṣáà, that level yẹ kọ́ra wá ṣe bílẹ̀ nìyẹn.
Ẹ ṣe díẹ̀ bá èmi ò gbé yín rìn, èmi ò lé ẹ wà bá gbà á.
Bá Ọ̀gá mi bá ṣe báyìí, ó ní à bá mi ṣe kíní yìí, kíní kò ju bó ṣe ṣe yìí náà lọ.
Àti wọ́n ń pè é sọ́nà ọlá ni.
Olódùmarè, Àbẹ̀fẹ́ ọmọlóye lọ́fà, ibikíbi tẹ́ bá wà, ìbílẹ̀ ni kò máa jẹ́.
Àṣẹ o.
Ẹ máa dàgbà jù báyìí lọ o. Ẹ dògbò, ẹ fọ́ pàwọ́, ẹ máa fèrègì jóbi, ẹ gbó tòló tòló tòló, ẹ máa jẹun mi pẹ́.
Àṣẹ o. Àṣẹ o.
Èmi sọ ní tèmi pé ẹ máa jẹun mi pẹ́.
Àṣẹ.
Tí àwa tó kù tí ẹ jọ kọ́ ní iṣẹ́ tọ́lọ́run gbàdúrà wọn tó bá ṣe wọ́n káwọn ṣe, tèmi lèmi ń sọ yìí.
Wọ́n sì wà.
Àpọ̀.
No, ọ̀gá sì wà.
Ọ̀gá mi ṣe wà láyé. Wọ́n gbé ní owó dùn ní bẹ́ẹ̀ mi ní pé bẹ́ẹ̀ ní wáyà owó dùn ní.
Owó dùn ún ní.
Owó dùn ní wáyà, owó dùn ní wáyà.
Àwọn ò ṣe tíátà mọ́, làwọn sì ṣe náà.
Jẹ túwó ni máa sọ ma ní mi ń jẹ túwó, kówó jọ ni máa ń jẹ.
Túwó. Kówó jọ.
Kówó jọ lèmi ń jẹ, èmi ń jẹ túwó.
Ọlọ́run jẹ́ arógun ìwà ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
So mo ṣáà mo á wò pé, ah, gbogbo àwọn ìpè wọ̀nyí lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni mo jù lọ, like Lálùdé Fatai Adétáyọ̀.
Lálùdé kan náà.
Ọ̀gá kan lọ́jọ́ kan aṣẹ́.
Lálùdé bàbá ológun.
Inshallah. Abíọ́dún Lárẹ̀wájú.
Abìláre.
Director, ọ̀gá kan lọ́jọ́ kọ́ aṣẹ́.
Lọ́dún yẹn lọ́hùn lọ́hùn yẹn.
Lágbára Olódùmarè, láti ìgbà tá a ṣe ń rìn lájọ wà together. Mo wá wò pé, ah, ẹ kí ló wá mú mi sá gbogbo aṣọ oògùn tá a kọ́ máa ń rò pé bóyá àbó oògùn rẹpẹtẹ kà ṣe àjẹkù eyín.
Eegun ó kàn ṣáà tó gbogbo ẹ̀ mọ́.
Karahun ògbín òfìfo tá a kọ́ máa rò pé oògùn kan rẹpẹtẹ, so gbogbo tó ń lò náà ò ju báyìí lọ.
Ẹ wọ́n jà tuntun, ẹ wọ́n jà tuntun. Àwọn tẹ́lẹ̀ lè bínú.
Àwọn tó ń ṣoògùn gidi sára aṣọ ìsìn wọn wà o.
Wọ́n wà.
Kí ẹ má lọ fojú di wọn o, bàbá. So mo ṣáà mo dẹ̀ agree, mo ní màá lọ lọ́jọ́ náà lọ́hùn. After bàtà ṣe state play yẹn tán, Mo bá wọn ṣe o, bí tí Ọlọ́run ti kádàrá ẹ nìyẹn.
Ẹ padà bá wọn ṣe. Àṣé wọ́n ṣẹ́wọ́ sí pé ọmọ wà wọkọ̀ wà wọkọ̀ la.
Ó ní age mi ní kékeré, mo sọ pé àti kọ́kọ́ ṣe nínú ilé tí mò ń gbé. That's number 36 Ondo Street, Èbúté Mẹ́ta East, agboolé ẹlẹ́ran wọn máa ń pè bẹ̀. Nínú àwọn tá a jọ ṣe tíátà yẹn gbà yẹn, wọ́n jù mí lọ dáadáa, people like Uncle Wálé Ọmọwáre, Saka Bàtà, Yakubu Erewọlédé, Adéwálé Adéṣègbìn, kí Ọlọ́run bala lọ kó bá mi tẹ́sáfẹ́fẹ́ rẹ̀, is no more alive. Then àwọn kan náà tún wà bẹ́ẹ̀, but ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn ò ṣiṣẹ́ yẹn mọ́. But that Wálé Ọmọwáre, I'm just like mo dàbí next of kin sí, torí pé bàbá tó bí ló tọ́ mi, wà like mi, ó nífẹ̀ẹ́ mi bí ojú.
Àwọn náà sì wà báyìí lẹ́nu.
Wọ́n wà láyé o.
Àdúpẹ́, alhamdulillah.
Wọ́n wà láyé o.
Ah, ah.
Uncle Wálé, tí wọ́n bá yọ ọ́ sìn ẹ pé wọ́n ní ọmọ bóyá bí ọmọ 61, 62, 63. Ẹ máa dín like 10 years kò ná ọjọ́ orí wọn. 72 náà ti ṣe kọjá ẹ tó bá yọ.
Ṣùgbọ́n bí ẹni tó tún tó wà níbi 60 something ni.
Ó dẹ̀ wà ní 72 báyìí sìn, bọ̀ tó bá wọlé, ọmọ 60 lẹ́ máa pè.
Ibi tó lọ kẹ́ wọn dé.
Alukuran.
Alhamdulillah.
So mo dúpẹ́ lọ́wọ́ òun náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ìgbà wá ní òkìkí dé.
Torí pé ó mú mi bíi ó bá mi wọ inú school tó lọ ni mo lọ. So ó wá dàbí godfather pé he wants to be stubborn, màá fi ojú ẹ̀ hàn ya.
Sẹ́yìn stubborn lóòótọ́ ni?
Bàbá, mo stọ̀ ah, kí ló ń ṣe yín?
Ẹ kẹ́sẹ̀ ní abẹ́ mọ̀ ń pa ẹ̀ gan.
Mo pa ẹ̀ báwo, mo kọ́ ni, kò ń ṣe pé báyà bẹ̀ ń ṣe.
Àwọn tẹ́ ń jí nìkan kò rọrùn bá.
Ẹ kò yẹn sìn, ọmọ rí kọ́ ló ń jẹ ẹ̀ṣẹ̀ náà, ṣé ọmọ rí ló ń jẹ ẹ̀ṣẹ̀ ni? Ọmọ tó bá yà yàkuyà lábẹ́ ìbí ò lè lọ sídìí ẹ̀ṣẹ̀.
Tọ́ bá lọ wá ń kọ́ bàbá tó láwọn kan ti wá rí.
Èèyàn ṣe àní ṣe yẹn mọ́.
Ẹ kàn ní kan bá ẹ bá lọ tọ́jú ẹ, èèyàn ọlọ́pàá.
Àní ṣe yẹn mọ́, owó out of provocation ni tó wá.
Tó ṣẹlẹ̀ ní ìta tó fẹ́ débẹ̀ tẹ́lẹ̀.
Ẹ, àwọn fẹ́ chance mi ni lórí owó mi.
Tẹ owó tẹ fẹ́ bùn wọn bá.
Mo fún wọn, mo fẹ́.
Ẹ tẹ̀ ti bùn wọn.
Mo ti fún ẹ wá ní eléyìí kì í ṣe owó yín mo.
Pẹ̀lú ọ̀sán àtọ̀ mọ́rí iná yìí. Iná yìí.
Ẹ ṣe.
Orú mú mi lábẹ́ aṣọ.
Máa sọ fún ẹlòmíì pé tá a bá ṣiṣẹ́ nínú ilé ẹlòmíì, after an hour tá a bá parí iṣẹ́ yẹn, Tí ẹni tó nílẹ̀ bá wọlé, tó bá fọ́ kan sí tìlẹ̀ bá bara ògiri, ara ògiri á sì máa gbóná.
Ìbẹ̀rẹ̀ yìí máa jókòó sí.
A dẹ̀ máa wà ní for hours.
fún wákàtí Fún wákàtí.
Ah, mo ní kẹ́ ẹ mọ́ kó ṣẹlẹ̀, bá mi kó owó yẹn, màá dẹ̀ máa fún ìpọ́njọba ní. Ah no, ẹ má ṣe mo ní, ah, owó tó ń owó yìí má gbà lọ́wọ́ ẹ̀ padà.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àbá mo gbówó mi o.
Ẹ gbà.
Mo gbówó mi.
Ẹ sì lọ bẹ́ẹ̀ jọ náà.
Ah, mo gbówó Mo gbówó irọ́, wọn gbọ́dọ̀ dàrú.
Ó dálẹ̀ rú.
Tán bá dàrú, èyí tí ọlọ́pàá ò bá balẹ̀, wọn á fi handcuff rán ìyá ẹ̀ sílẹ̀. Yàtọ̀ sí pé bá mo ohun tí mo ṣe náà, I regret doing it. Mi like ẹ pé Bí àwọn ìfẹ́ káwọn ọmọ mi máa feel pé wọ́n rí mi pé mo yẹ tó ń ṣe, you understand?
fẹ́. Kí ni wọ́n ti lè ṣe bẹ́ẹ̀?
Ṣe ti understand? So ó rí bákan lára mi.
Ṣùgbọ́n ìbínú ni.
Ìbínú ni. Ah, kábíyèsí pè mí pé kí n sọ portion yẹn, bó làwọn bọ́ yẹn wà gangan gangan.
Kí wọ́n mọ̀.
Di bí mo yẹn sọ fún ilé ní mi ò nítorí pé mi ò fẹ́ ìṣòro fún ẹnikẹ́ni láyé. Mo ní láti parọ́ fún kábíyèsí pé àwọn ọmọ tó máa ń wá láti òkèèrè wá báwọn kóra ẹ̀sìn yẹn ni.
Torí agbègbè bọ́là lẹ́yìn wà.
Wọ́n fi machine kóra ẹ̀sìn mo láwọn ni pé kí wọ́n ń ṣe ọmọ ìlú ń bí, ọmọ ìlú wo ló fẹ́ déwájú mi tó fẹ́ ṣé táì ṣe dáadáa pẹ̀lú wọn tẹ́lẹ̀ nàbí tèwò.
Kódà gbogbo ilẹ̀ Yorùbá, kódà gbogbo Nàìjíríà ń bí.
So, ọpẹ́ ni fọlọ́run, àwọn ò lérè tó bá ya hun, wàá bára ẹ mẹ́jọ tílẹ̀ bá fẹ́ dàdí rẹ̀.
Ẹ̀yàn tí wọn káàkiri àgbáńlá ti sọ pé ẹni tí a gbé wá lónìí, ẹja ńlá ni, ẹja ńlá ni. Bàbá, tí a bá ní ká wò dáadáa, iṣẹ́ yìí, ìgbà wa ni òkìkí ẹ̀ dé, òwò lọ́tún, ọmọkú lódò ló sì.
Ẹ ṣe.
Ọdún wo ni?
Ṣẹ́rí àní ṣàì má sọ àwọn nǹkan kan díẹ̀ díẹ̀.
Ó yá, bísímìlà, àwa ńlẹ̀.
Yàtọ̀ sí gbàtà wa pẹ̀lú ọ̀gá wa in the year ní 1985, wọ́n náà 20 ọmọdé ò ní ṣeré fógún ọdún.
Bẹ́ẹ̀ ni.
Right. Ìṣẹ̀lẹ̀ kékeré kan ṣẹlẹ̀ láàárín àwa pẹ̀lú ọ̀gá wa tó jẹ́ ká pínyà.
Gbogbo ń kúrò lọ́dọ̀ ọ̀gá.
Yes. Àwọn tó fẹ́ dúró dúró, àwa kan lọ. Ọ̀gá mi náà dẹ̀ nìyẹn tó ní pride ni, kò believe pé kíní kan ò ṣe é ṣe, pé ohun tí mo train ẹ fún yìí, mo sì tún lè train ẹlòmíì tó máa
Látún dájú ẹ lọ o.
That is my boss.
Irú àwọn èèyàn kan báwọn.
Ọ̀gá mi nìyẹn. Kò tí ẹ wò wá pẹ́ méjì.
Nígbà tó lọ fẹ́ lọ.
Yeah, àwa form Oòduà Group.
Ẹ̀yin ògùngùn àtàwọn wo?
Èmi, Alhassan Babatunde Taiwo, Fatai Adetayo, Adeolu Fúnminíyì, Abilarewaju, Shamsin, Ọkọ Olú Ọ̀ṣínbàjò, ó á pọ̀.
Lálùyé sí ń bẹ̀ ni.
Mo ti dárúkọ Fatai Adetayo Lálùdé.
Ok, Adétáyọ̀ lórúkọ wọn.
Yes,
Oòduà làwọn ń gbọ́, Fatai Oòduà, Fatai Oòduà.
Including my housewife. Yes.
Ìyàwó yìí náà ṣe tíátà rí.
Màmá tó bí Kíra, àjọ wà lọ́dọ̀ ọ̀gá mi ni. Bó lẹ̀ yẹ kó wọ́n ti lọ tipẹ́, èmi ni mo dúró wọn padà síbẹ̀. Àṣẹ Ọlọ́run fẹ́ kádàrá pé bẹ́ẹ̀ mo ti máa mú Best èmi ṣe, you understand?
Tẹ́ ń máa rẹwà ńlá. Àdúpẹ́.
So lẹ́yìn ìgbà yẹn tí wàhálà yẹn wá dé, à ń pẹ́ nìkan ní Razak Ajao Araosan.
Gbẹ̀fú ẹlẹ̀ tí ń bẹ l'Amẹ́ríkà báyìí.
A jọ wà ní Èbúté Mẹ́ta ni. Àwa wà lọ́dọ̀ ọ̀gá tiwa, òun wà lọ́dọ̀ ọ̀gá tiẹ̀, Kóńkó Sáré. Lékè Àjàó.
Àjàó.
Kí Ọlọ́run bá kó bá kẹ́ wọn, bá gẹ̀ wọn.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run.
Òun ló mú, ló gbé àwa pẹ̀lú Yínká Quadri pàdé ara wa.
Mọ́ sọ mọ́.
Yes. Wọ́n fẹ́ ṣe stage play kan lọ́dún náà lọ́hùn, Ọláníyọnu.
Olówó ẹ̀kan.
Now, ọ̀wọ́n mẹ́wàá àwa ti ṣe, a ṣe television program wọ́n pè ní Nǹkan Lọ́lá Ọmọ Olúbàdàn.
Ọmọ Olúbàdàn nǹkan láti mú ọmọ Olúbàdàn, mo rántí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn believe pé àwọn younger age làwọn tó ń stage kìíní yẹn. Many of them started searching for us. Wọ́n nígbà tí wọ́n meet wa, tí Yínká gan fúnra rẹ̀ tó meet wa, ó ká ìkúrẹ́ bàbá sùwé tó kú, kọ́lọ́mbà kó bá mi kẹ́kọ̀ọ́
Bàbá. Babátúndé Omídínà.
Àwọn ìpè ló ṣe nǹkan Olúbàdàn. Wọ́n tún bèèrè lọ́wọ́ mi pé bọ̀bọ̀ tó ṣe akígbe ọba yẹn ń kọ́, pé bolo tí wọ́n lọ láti jọ́ mi léegun lẹ́nu wọ́n ń já sí fún wọn pé Òun náà ló bá sọ̀rọ̀ yìí.
Òun náà rí.
Bí Rasaq ṣe connect àwa pẹ̀lú àwọn
Àwọn Yínká Quadri.
Àwọn Yínká Quadri.
Pẹ̀fú Ẹlẹ̀.
No, Pẹ̀fú Ẹlẹ̀ náà dá wà lọ́dọ̀ ọ̀gá tiẹ̀. Ó mú àwa jọ wa lọ ṣe stage yẹn. So along that line ní gbogbo abẹ̀sílẹ̀ ṣepọ̀, a máa ń wára wa ṣe mọ̀ pé ìwájú wa ló máa ń jẹ́
ọ̀rẹ́jọ̀rẹ́.
Èkó ní dáàdi tiẹ̀ ti ń ta kínní, so tó bá dìrọ̀lẹ́, ìyàwó tó dẹ̀ fẹ́ Èbúté Mẹ́ta ló wà, so ó máa wá sí àdúgbò.
Yínká Quadri àbí ta ni?
Yínká Quadri. Ó máa wá sí Èbúté Mẹ́ta, àjọ máa wà, àjọ máa káàkiri káàkiri. So tí stage bá wà ní National Theatre, àjọ lọ ni. Any stage tó ń kó lè wáyé, àjọ máa lọ ni. Fine, stage tí group wọn ṣe lọ́dún yẹn, tó ń ṣe lọ́dún yẹn lọ́hùn, right, ló jẹ́ kí àṣepọ̀ wà láàárín àwọn onítíátà, because kò sí onítíátà kankan tó máa ń lọ sí rehearsal ara wọn. Wọ́n bára wọn ṣe bẹ́ẹ̀ Yàtọ̀ pé wọ́n pàdé fíìmù, but pé stage wa bẹ̀rẹ̀, production tí àwọn yẹn ká ṣe lọ́dún yẹn lọ́hùn
lọ́tọ̀ọ̀tọ̀ ni. ló fa sábàbí ẹ̀.
That's why Fatai Adekanbi, kí lórúkọ Májẹ̀bíọ́dún Májẹ̀kódùnmí àti ìyàwó ẹ̀.
Ok, ṣé Bàbá Aládàlú?
Bàbá Aládàlú.
Bàbá Aládàlú.
Àwọn jọ ní group nígbà yẹn lọ́hùn So stage wọn yẹn ni ó fa ìrẹ́pọ̀ láàrin gbogbo àwọn National Art Theatre.
Àwọn náà ní tiwọn náà.
Ibi tá a máa ń ṣe rehearsal, à ń pè bẹ́ẹ̀ ní Studio B.
Ní
Àwa la ní èmi ẹ̀ fún ara wa o, abẹ́ igi kan báyìí ni.
Ẹ wá sọ di studio.
Àwa sọ Tó ti yé yín sìn, abẹ́ igi yẹn ṣá, studio bá wà mélòó náà gbọ́ ọmọ tó ń ṣe fíìmù sí ọmọ tó ń pè ní Studio B, wọn lè sọ náà.
Mi ò tiẹ̀ páàdì ẹ̀. Mọ́.
So everybody bá ti kúrò níbi iṣẹ́ àbí tó kúrò níbi tó ti ń tajà, ibi tá a máa ti pàdé nìyẹn.
Ti pàdé.
Àyàfi tí ò bá sí any program níwájú lóko, tí ò bá tún wá sí program ọ̀kan wájú yẹn náà, every Sunday a máa dé National Theatre lábẹ́ igi ṣáà ni. Sáwọn èèyàn ti ń fọ́ọ̀nù lọ́fọ̀ọ́ jẹ́ pé tá a bá ṣe stage pàápàá fún mi, ò ń rí wọn rí èrò tó wà, wọn rí èrò tó wà.
Kí a ló wá bí Caucus ọdún fá Caucus, kí ló bí?
Ẹ ṣe. Muideen Alade Aromire, Ọlọ́run àkẹ́.
Allahumma amin.
Ọlọ́run àgẹ́.
Allahumma amin.
Àtẹ sí afẹ́fẹ́ rẹ̀.
Allahumma amin.
Ó ṣe díẹ̀ lára àwọn èèyàn ní tíátà, ó ṣe díẹ̀ ní dáadáa.
Aromire Alade.
Ohun tí wọ́n sọ yìí kò sí láyé mọ́. Tí n bá sọ ohun tí ò dáa nípa ẹ̀, wọ́n á fi bí méjì ọ̀gbìndẹ̀ o.
Allah akbar.
Ohun tá a bá dẹ̀ mọ̀, gbogbo ohun tí bá sọ mílíọ̀nù, I'm telling you the truth.
Bó ṣe rí ni.
Tí ò ní nǹkan kan nú. Ó pè wá sí fíìmù kan, wọ́n pè ní Ìjàkùmọ̀. After bàtà ṣe fíìmù yẹn tán, kò sẹ́ni lè san iye owó tó fẹ́ fún inú kẹ́ jẹra yín lówó, inú kí wọ́n cheat ẹ, gbogbo yẹn a lè wá kù. It is not normal But a lè fẹ́rú ẹ̀ kù torí pé ìka tẹ̀ ń wo ipò dọ́gba.
lẹ́nu iṣẹ́. Dọ́gba.
Àwa pẹ̀lú ẹ̀ àti wá di nǹkan kan náà, ó máa wá bá wa, ó enjoy àárín wa. Lọ́jọ́ lọ́jọ́ tí ọ̀rọ̀ kákọ́ọ̀sì máa wáyé, àwa lọ́dún fa èmi, Aládé Arómirẹ́, Razak Àjàó, Abíọ́dún Ọlánrewájú, Fatai Lálùdé. Ẹ̀rọ orúkọ tí mo kà yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi, Razak Àjàó, Muyideen Arómirẹ́, Pẹ̀fú Ẹlẹ̀ àti Fatai Lálùdé, ajẹ́ márùn.
Pẹ̀fú Ẹlẹ̀.
Ẹni tó mú àìdí àjáde ní Aládé Arómirẹ́ pé ah, kí ló dé tá a lè form caucus now, ká tiẹ̀ jọ ká mọ̀ pé àwa ìyàwó tá máa jọ máa bára wa ṣe, tá máa ṣe wọn kan ni. Mo lè second like mo ní it's good.
Ìyá ṣe.
Ká máa ṣe, kò ní nǹkan kan nù ṣe nǹkan aṣá sọ̀rọ̀ ẹ̀ bravely lọ́jọ́ ìgbà tó di after the fourth day àtúrò fi sí tọ̀rọ̀ yẹn.
Ìgbà ojú ti pé gbà yẹn, àbẹ́ ẹ̀yìn náà
ní iṣẹ́ mọ̀ pé àwa yẹn, Èbúté Mẹ́ta base ni
wa. Òkè àwọn Yínká Quadri máa ń ti òkè wá island wá
wọ́n máa ń ní sìn tó bá wá ẹ̀mọ̀ kó máa lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ kó tó di pé ó máa lọ sílé. Now Àlàdé máa wá, kò sọgbọ́n, tó bá ti di láàárọ̀ ní báyìí, ó máa dọ́dọ̀ wá ṣáà ni.
dé ṣáà ni.
Lọ́jọ́ tá gbà tó lọ́jọ́ kẹta àbíjọ́ kẹrin yẹn, àwa same set of people tá a kọjọ sọ̀rọ̀ yẹn náà la tún ríra wa. Màá ní ọ̀rọ̀ tá a sọ níjẹrin, ẹ jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ pé idea tó dáa ni o.
Ká ṣiṣẹ́ tọ̀.
Ẹnìkan wá sọ̀rọ̀ kan, mi ní dárúkọ, ó ní ta ló máa wá jẹ́ olórí? Pé àlẹ́ a gbọ́dọ̀ ní olórí, ká ní Akọ̀wé.
Akọ̀wé. Akápò.
Ká dẹ̀ ní akápò. Àbí ọkàn mo ní ẹgbàgbé nípa akápò, a lè ní financial secretary, ẹ̀yọ akápò.
Ìyẹn akọ̀wé owó.
Akọ̀wé owó. Bóyá fẹ́ ṣe nǹkan kan, àdáwójọ, àdẹ̀lọ́ fi ṣe ní tá a fẹ́ fi ṣe, owó ò ní wà lápò anybody.
Kó máa kọ́lẹ̀. For now.
Ẹ, ìyẹn ni tí a bá ti lówó wà lápò àti sọ ẹni di treasurer ni wà ní èdè treasurer rárá.
Báyìí.
Níwájú Ọlọ́run bá àti èèyàn, first minute, second meeting yẹn, Yinka wasn't there.
Yínká Quadri sí ń bẹ̀.
Èmi lèmi raise point, ẹ jẹ́ ká mú Yinka kó ṣe leader wa, kó máa lead Ọdúnfá Nìṣó.
Kẹ́ ẹ tó wá lè dárúkọ Yínká Quadri, wọ́n sọ wọ́n, kí ni ohun tẹ́ ẹ rí, àmúyẹ̀wò lẹ rí?
Ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹ́ pé a ti jọ ń bára wa rìn bọ̀?
Bẹ́ẹ̀ ni.
Right, omi la tẹ̀ka tó tẹ̀yàn rìn.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mú Razak Àjàó.
Tẹ́jọ́ kọ́kọ́ sọ́ra àwọn ọjọ́.
Tájọ wà náà, tájọ wà ní Èbúté Mẹ́ta. Mo ò mú Láòdé, mo ò dẹ̀ mú Muyideen Àròmìrẹ́. Ṣe rí, èmi máa ń ro àwọn àròjinlẹ̀ tí n bá ní mo mú Muyideen Àròmìrẹ́, owó ọ̀tẹ̀, but why tí mo ṣe fẹ́ mo ṣe nítorí pé òun ló initiate. Mo ò dẹ̀ sọ pé ẹ jẹ́ kí n ṣe leader. It's not even possible, it doesn't speak kò Mi fara mi lẹ̀, but in absentia, èèyàn lè dìbò fún yàn náà ni mo ṣe dárúkọ ẹ.
Ẹ fara yín lẹ̀.
Ẹni yìí máa dáhùn pé why tó yẹ jẹ́ pé Yínká
Èmi náà bèrè, mo ní why.
Ni mo suggest. Ẹlòmíì náà lè suggest okò ẹlòmíì ò, èmi kàn ìhun tèmi rò lèmi sọ yẹn. Ẹnìkan faramọ́, ẹnìkan tuntun faramọ́, wọ́n kò sọ̀wọ́ èèyàn méjì. Mo ní kí ló fa ọ̀rọ̀ tó béèrè yẹn? Ah, ó lẹ́yìn tí ò bá mọ nǹkan ṣe tó wọn ò lè gbà kó lead wọn. Àmọ́ ní gbéraga ní tó
Tí ò bá mọ nǹkan ṣe tó òun.
Òun ò lè jẹ́ kó lead òun. Mo ní then you know nothing, òun mọ náà dà.
Tó ló ti ń ra rẹ.
Mo ní Ọlọ́run lọ́ba tó nímọ̀ jù.
Tó mọ gbogbo ẹ̀ tán.
Mo ní Ọlọ́run ṣe àpẹẹrẹ fún ànábì Ọlọ́run ọba kan tó ń sọ pé òun nímọ̀. Mo ní Ọlọ́run wá ní pé kí ẹyẹ kó lọ gbé ẹmọ the seed ó tún kéré sọ́kà bàbà, seed ẹ bákà máa ń jẹ ẹmọ bóyá tó bóyá kéré tó tíntín bí òkúta báyìí. Ọlọ́run wá ó fún ní ojú, ó ní kó wo ẹyẹ yẹn, ó gbé ó wo ẹyẹ báyìí tí ẹni yẹn ju ọkà bàbà yẹn sínú omi òkun. Ó ní ìmọ̀ tí gbogbo ayé ní pátápátápátá, àtẹranko, àtẹyẹ, àtẹyàn.
Kò ju báwọn.
Ó ní kò ju ọkà bàbà yẹn lọ.
Oró yìí.
Omi yẹn, òun fi omi yẹn rọ́pò òun ìmọ̀ tí tó wọn Ọlọ́run bá fún gbogbo yín pé kò tó kọ̀ọ̀kan nínú tó àlọ́ yìí. Ta ni ẹ?
Allah Akbar.
Ọ̀rọ̀ yẹn fẹ́ mú
ìkùnsínú.
Ó dá wàhálà lẹ̀, not ìkùnsínú rẹ̀ lọ́rùn, but Ọlọ́run bá a yan.
Alájò sì sí ń bẹ̀, Yínká Quadri tiẹ̀ sí ń bẹ̀ ńgbà yẹn.
Al-Quran Karim. Bó ṣe ń lè dùn àlọ́ nìyẹn.
Wọ́n sì padà fọwọ́ sí pé ètò ògùn mú kalẹ̀ yìí náà là á tẹ̀lé.
Bá a ṣe tẹ́lẹ̀ nìyẹn.
Allah Akbar.
The worst part of it ni pé àwọn tí wọ́n takò orúkọ yẹn, wọn ò bá wa dúró pẹ̀lú Ọdúnfá Caucus.
Wọ́n bínú lọ ni.
Yes.
Látàrí pé ẹni báyìí nìkan jẹ́ ká lò.
Wọ́n bínú lọ tí wọn, ẹlòmínà lọ dá tiẹ̀ sílẹ̀. Ọlọ́run bá ò bínú, ìyẹn ò dá, ìyẹn ò sọ pé ká má jọ ṣọ̀rẹ́. A jọ ń ṣe ọ̀rẹ́ wa lọ. Tí n bá ń fẹ́ràn èèyàn bí Olódùmarè ló ń rí.
Ìfẹ́ ló mú yín ṣe é.
Mo dẹ̀ rí pé ẹni tó deserve ẹ̀ ni ṣàṣe kí not every, kì í ṣe gbogbo èèyàn tẹ́ ẹ̀ rí ló ní quality leadership now.
Wàláì.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tó bá máa gbé ọ̀rọ̀, ó máa tọ ọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kó lọ.
Gbogbo that's nǹkan tó wá sínú brain mi ní time yẹn pé this guy can lead us. Days ló wà láàrin wa lọ́jọ́ abíni, à ń ṣẹgbẹ́ àwọn ládùn, à ń ṣẹgbẹ́ àwọn.
Ẹ̀yin ju àwọn yẹn lọ.
Àbúrò wa náà jẹ́ Claudine Abbey. Aromirẹ́tẹ̀ tó wá kéré sáwọn yẹn again, wọ́n tó kéré sí wọn. Òye a dẹ̀ ń bá ọgbẹ́ lọ́bẹ̀.
Bí ọ̀rẹ́.
Tí lọ́jọ́ kan tí Yínká fúnra ara ẹ̀ dábàá pé a jẹ́ ká máa ṣe kínní ní ká máa rotate leadership báwọn ṣe ń ṣe nínú Adétutù ńgbà náà lọ́hùn.
Táwọn wà.
Yes, ẹnìkan ṣọkọ́ ló máa ń jẹ, àwọn máa ń ṣe election lọ́dọ̀ wọn ni. Tẹnìkan bá lead for 2 years, àgbélẹ̀, wọn á tún mú ẹlòmíì. Tó bá nìyẹn bá gbélé, wọn á tún mú ẹlòmíì. Àwọ̀ ò ṣe yẹn pẹ̀lú òun ní Ọdúnfà Caucus. Níjọ́ tó sọ, mo ní, well, èmi lèmi mọ̀ yìí pé àṣẹ leader bíbá ní ohun tá a máa máa rotate.
Tá a máa gbà sí ara ìbọ́ọ̀lù eléyìí.
Tó bá ṣe pé èmi ni mo kúrò nínú Ọdúnfà Caucus lé ní, Ọdúnfà Caucus will remain. Ọlọ́run ti dá Ọdúnfà, ó ti dá Ọdúnfà, so you are still the leader. Wọn náà ló máa máa lead wa nìṣó. Sake Kamaru, that's Kamorudeen Adébáyọ̀.
Bàbá Ìsìbẹ̀yú.
Bàbá Ìsìbẹ̀yù, kọ́lọ̀ bala jùlọ.
Allahumma amin.
Ọmọ ṣẹ́ mi torí
Dáadáa ni, wow.
Ọmọ tí mo ẹ mọ̀ pé tí wọ́n bá stubborn, tó bá tún lọ́mọ kan náà tó stubborn bíi tiẹ̀, ó máa kọ́ ọmọ yẹn jẹ.
Bàbá yìí stubborn.
Ó dàbí àwọn ọmọ Ó dàbí àwọn ọmọ, sorry bàbá, mi ò má lọ bẹ̀.
Bàbá? Káwọn lọ.
Ó dàbí àwọn tó ń mu gbó. Tí àwọn gbó méjì bá ra mẹ́ta, awo wọn ló máa le jù.
Wọ́n á gbọ́ àwọn ara wọn dáadáa.
Ah, ó bá wá táwa bí àlè gbọ́n tó wọn, àwọn náà máa gbọ́n jù láyé wọn. So I like him so much. Nígbà tó máa bí Ìsbẹ̀yù, Saki ò sí nílé. Èmi ni mo lọ clear everything nígbà tó ń bí ọmọ ẹ ní hospital, ṣe everything tá a ṣe kò mọ̀.
Ìsìbẹ̀yù tí Ọlọ́run lórí.
Pẹ̀lú àṣẹ tó Ọlọ́run dẹ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lórí ẹ̀ pé kí àwòdì tó pàyà àkókò, ọmọ tó bí ó
Alhamdulillah. ó ti tóbi sọ.
Ọlọ́run ti bẹ̀ sí ní kẹlu lójú ayé bàbá ẹ̀.
Lójú bàbá rẹ̀,
Ìgbà tó ní kálukú máa lọ, Ọlọ́run nìkan ló
máa lọ.